But mummy, ẹ má bínú, kókó kankan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ̀bẹ̀ yín.
Ẹ má bínú.
Ọ̀dà, mò ń gbọ́.
Mummy, mo notice pé ẹ máa ń kó àwọn ladies mọ́ra, àwọn most especially àwọn tó bá ti fine. Then mo notice pé ẹ máa fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó. Kí ló dé?
Ẹ́ tutù lẹ́nu ẹ sí mi, pẹ̀lú gbogbo ìyà tí mò ń jẹ, pẹ̀lú gbogbo bí n ṣe ń fo orí fi root everything nítorí tiẹ̀, ìwọ lanu gbàgà òun sọ fún mi pé mi káwọn ọmọ ọlọ́mọ fi ṣiṣẹ́ aṣẹ́wó, àbí bẹ́ẹ̀ kọ́? Ah! Wá sọwọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí èmi. Tó bá jẹ́ pé aráàta ló sọ̀rọ̀ ẹ̀, máa mọ nǹkan tí máa ṣe fónítàn, máa fi mú onítọ̀hún dánrin, òun náà gbà pé ẹ̀ẹ́n òun tẹ ìlú ọ̀ka. Wo, jẹ́ kí n sọ fún ẹ o, àwọn girls tó ń rí yẹn, mi ò fi wọ́n ṣiṣẹ́ aṣẹ́wó, wọ́n ń jámájámá ni. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n wà hard working.
Má lọ lẹ́yìn, má lọ lẹ́yìn o, má lọ lẹ́yìn bó ṣe sọ yìí. Kí ló ń bẹ̀ mí fún báyìí? Ẹ bá wo lọ pátí látàlẹ́ àná, ń bọ̀ láago 11 ọ̀rọ̀ yìí. Èmi mo gbọ́ ọmọ mo lọ sùn, mo sẹ̀ ń dé sí ó wá tàgẹ̀lẹ̀ yẹ́yẹ́yẹ́. Ó ní ibi kọ́ ló máa wọ̀, ibi kọ́ ló máa wọ̀. Sá lọ lẹ́yìn mo ṣe wí.
Kí ló dé? Kí ló dé, ìyá tutù?
Kò sábà lọ lé wọn yóò.
Kí ló dé, bàbá tutù?
Alájà, ẹni kó máa lọ lé wọn.
Kí ló dé?
Àìjẹ́ bẹ́ẹ̀ máa lóko èèyàn lọ́rùn.
Àní kí ló dé?
Ẹ wo ìyàwó lé. Kíyàwó jáde lé lánàá kó ló ń lọ patí, kó máa bọ̀ ní àárọ̀ ẹni aago 11. Èmi mo wẹ̀ fún ọmọ fúnra mi ni mo mọ́ ọmọ lọ́lẹ́wẹ̀, mo ṣe ń darí ni ó wà tàgélé yẹ́yẹ́yẹ́, ó ṣe ń bọ̀ sí ẹjọ́ máa lọ ni.
Ń gbọ́, ìyá tutù.
Òótọ́ ni iṣẹ́ ní kílọ̀bù wa ló ń ṣe nǹkan ní bá lọ, wọ́n mọ̀ ń pẹ́ o, wọ́n mọ̀ ń pa kílọ̀bù wa yìí o, nítorí ká lè máa dájọ́, mo dẹ̀ ń dájọ́ náà, mi ò mọ̀ pé a máa pẹ́.
Jẹ́ gbọ́, ó ti kẹgbẹ́ kí lọ́kọ́ ṣe, ó ti kẹgbẹ́ kí lọ́kọ́ ṣe. Ó lọ látàlú ń bọ̀ láàárọ̀ yìí, ó ní club, owó tó mú bọ̀dà, ó dá owó tó mú bọ̀dà, òrìkòrò ó mú bọ̀, ẹjọ́ ẹni ó máa lọ ni.
Bàbá tutù, má bínú, mi ìṣá ìbẹ̀rù eléyìí rí àbí? Má bínú torí Ọlọ́run. Ìyá tutù, nǹkan tí balẹ̀ ilé ò kí ń jẹ́ ìyáálé ilé ò ń sè é. Dẹ́kun ẹ ní kó má bínú. Má bínú, kò ní ṣe bẹ́ẹ̀. Kẹ́rù wọlé, kẹ́rù ẹ wọlé.
Ọmọ ìjọba alájà.
Àní oko wọlé.
Òjọlá alájà.
Wàlẹ́ tó bá tún dẹ́rọ̀ ẹ̀wọ̀ lásán tí n bá pa kó lọ́mọ lè mí.
Àní oko.
Tó bá tún dẹ́rọ̀ ẹ̀wọ̀.
Bàbá tutù. Bàbá tutù. Ká sọ́dún ibi tó ní wá gbà owó ilé mi.
Ṣáyé mo wà ní kíni ká pé tí mo níyàwó tí mo fẹ́ túká tí mo dáná bẹ́ẹ̀ ti dáná, èmi ni mo wà ń pọn mi, ìyàwó mi ti rìn lọ bí orí sangi.
Ayé àmọ̀ kájà.
Mo kú.
Ayé àmọ̀ kájà. Ajayi orí.
Àṣírí ajá mo kú o. Ìyá dé tutù. Ìyá dé tutù ó mutí. Ó mutí. Ó mutí náà fún.
Ìgbádùn dájú.
Mo tún kí lọ.
Aromatic.
Àwọn tàbí lọ mí. Ibi lọ sùn sí.
Bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀dì ẹ̀mí. Kò sẹ́ni tí ó jẹ́ tí ló fi mọ́. Mo mọ̀ dára, mo mọ̀ sọ́jà ara o. Wọ́n ti ní wá mọ́mọ́ lóko wa, mo ní wọ́n ti gbà bá dé lùlá. Àbọ̀ lùlá rẹ̀ wá ẹgbà mi o. Ìyá tutù.
Bá tutù, ẹ ti bomi sára tán.
Mo ti bá rẹ jẹ.
Kí ni dé ẹ̀dẹ̀ kọ̀yìn sí mi? Ẹ wo.
Ó ìyá tutù, ó sọwọ́ òru. Àwọn ará ilé wà ní mọ̀jà ká jẹ́ àwọn ará ilé náà. Tó ń ṣe ní sí ọ.
Irú kí wá nìyẹn?
Ó sábà kó mo ti ṣe lọ látà.
Ṣé èmi ni mi ò jíjẹ́ lọ ní? Ẹ jọ ẹ gbọ́ bí òye àbí kílẹ̀ wá ń bà mí. Ẹ ṣí ọ ẹ rí rẹ rí ẹ bá bí òye ẹ ṣí ọ. Kí ni dé?
Wọ́n kọ́. Wọ́n kọ́.
Ṣé ti kọ́ tán? Olórí burúkú ẹ̀, mo rẹ́yìn àbí mi ò rẹ́yìn? Ṣe bó ní ìwọ máa lé mi jáde kúrò nílé kémi má jayé orí mi? Ó tán àbí òtún ẹ̀? Ẹ̀yìn ẹ ni màá ti máa jayé, tí máa mú gbòòrò bó ṣe wù mí. Ọlọ́run kò ṣe ọmọ mi tuntun wà ní àtọ́jú nǹkan ìwọ ní ìwọ. Ó yá wá dẹrù mi síta sí.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ pátápátá ni máa ń gbọ́. Ṣùgbọ́n làwọn mi bá ń bàtà máa ké lótùfẹ̀, ibi tẹ́ ẹ bá ń lọ gangan ni ẹ jẹ́ mọ̀.
Gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ ni mo ti ṣàlàyé fún yín yẹn. Ẹ wo ìpọ́njú yìí pọ̀ o, ìyà yìí pọ̀ o, iṣẹ́ wo ni mi ò tí fọwọ́ mi yìí bà tán? Ìgbìyànjú wo ni mi ò tí ṣe tán? Ìyà yìí pọ̀ ni. Gbogbo àwọn tó jẹ́rọ̀ mi pátápátá mo mọ ibi tó wà, èyí tó ti kọ́lé méjì, tó ti kọ́lé mẹ́ta, tó ti kọ́lé márùn-ún.
Ẹ wo bàbá, ìgbà tí mo máa ń sọ lótí àwọn kan ni pé irú ayé wo lélẹ́yìí náà sọ pé a kì í jókòó bẹ́ẹ̀. Tí àgbàlagbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà. Pé wọn ò sì ní fọ̀nà hàn mí láéláé. Ibi tí mo ti ṣáà ń fi lọ kiri lẹ́nìkan wá júwe ọ̀dọ̀ yín fún mi. Ohun tó gbé mi débí nìyẹn. Ẹ dákun, ẹ ṣàánú mi bàbá. Ó yẹ kọ́rọ̀ mi ti yé yín. Ẹ ṣàánú mi, ọ̀nà ọ̀la lèmi náà ń wá.
Arákùnrin, òdélé ikú olóògbé rí, ṣé tútù lèèyàn fẹ́ ni àbí gbígbẹ? Èmi ní èmi amíníràn oògùn, èmi lò dùbúlẹ̀ ṣaàgùn tí fàyàjọ́ pégbére pa lóòjọ́ àfògìdì pégbé ẹ̀fọ̀n pa lálà ẹkùn orí òkè tí pẹran wẹ́wẹ́ ṣàlẹ̀ bọrí ajífàtàrí dágbádá ìpinnu lóòjọ́ àpò òkúta tó forí ṣọlẹ̀ tí ò gbọ́dọ̀ fara gbá. Ewé ń bẹ, ògùn wà, èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ̀yìn wòmí, tó bá jẹ́ pé tìyún ni àìgbẹnu olókùnrin lóògùn ṣàkátà pàdá làgbàlagbà máa ń ṣítọ̀ bọ́ bá yìí láyìí jù ó ní nǹkan mi nù ni ntẹ́ ẹ bá fẹ́ kí n ṣe gangan ní kẹ́ ẹ ṣọ́ pàtó.
Bàbá, ẹ wò, ká má dònà pinnu. Ájò ajé ni fẹ́ ṣe. Tẹ bá lóògùn owó tẹ lè ṣe fún mi, ẹ ṣe fún mi. Mi ò kọ̀.
Ń bẹ béèyàn bá délé mi tó lóun fẹ́ ọ̀tàlégbèje irinwó oògùn owó wọn ò ṣe fún èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Ewé lèmi, èmi lọ́mọ àjíjà, oògùn lèmi, èmi lọ́mọ àjíṣà. Àṣà pé òjé ògùn abẹnú gọ̀ǹgọ̀ ẹ̀ tú dànù. Oògùn tí ọba jẹ́ lọ́rẹ̀ẹ́ kò dà sórí àkìtàn. Ọ̀dà oògùn owó kan ń bẹ bàbá ṣe fún yàn, bàbá parí iṣẹ́ ìtàn, owó tá a bá fi ṣiṣẹ́ yìí á wà kó fẹ́ni tá a ṣoògùn owó fún, á ní kó lọ́ọ̀rẹ́ máa fi ṣe sàárà fáwọn èèyàn. Bọ́ bá jẹ́ pé igba èèyàn ló bá fún lówó yìí, gbogbo wọn pátápátá ni ó kú. Bẹ́ẹ̀ ni ikú gbóná lajá máa kú nú àgbàrá ẹ̀jẹ̀ ní máa sùn. Bẹ́ẹ̀ jẹ́ ẹran bá ṣe ń ṣàn báyìí lówó tiẹ̀ máa pọ̀ sí i. Ó ṣèyún lẹ́ni. Ẹlẹ́ẹ̀kejì, àjò owó kan bẹ tó jẹ́ pé bá a bá ṣe fún yàn tán, inú ara olúwa rẹ̀ la fi pamọ́ sí. Àrùn ní ọ̀pá-lúwa rẹ̀ pẹ̀lú gbogbo owó tó ní. Ṣèyún léjì. Ẹlẹ́ẹ̀kẹta bíbẹ̀ nǹkan kékeré náà, àkùkọ adìyẹ tó bá kọjá yé là á máa fi ṣiṣẹ́ yìí. Á wàá parí iṣẹ́ yìí sínú àdó, ọ wàá gbé mi. Béèyàn bá gbèrú rẹ̀ mì tán, bójúmọ́ bá ti mọ́ tádìyẹ bá ti ń kọ kékeré èké lóde ayé, àkùkọ adìyẹ ó sì máa kọ́nú olúwa rẹ̀, gbogbo ayé ó sì máa gbọ́ pé kékeré èké adìyẹ ń kọ. Bákùkọ yìí bá ti kọ bẹ́ẹ̀ lolúwa rẹ̀ ó máa lówó sí i. Àbọ̀ ọ̀gbọ́ bó ṣe jẹ́ náà.
Bàbá, gbogbo àlàyé yìí ti yé mi. Ẹ wo mẹ́tẹ̀ẹ̀ta tẹ kálẹ̀ ilé o. Lówó làbúrò kéèyàn máa kú rẹpẹtẹ. Nígbà tí èèyàn bá fi àárẹ̀ lówó lọ́wọ́, kí ló fẹ́ fi lò ó? Olóyìnbó dẹ̀ ní health is wealth. Bàbá, ìjọ sọ náà, ìwúlẹ̀ lè bá mi rí tí ò ní le kókó kókó bí ìtẹ́ sọ yìí.
Ṣé o rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà fún ọ yìí? Ó tún pọ̀, ó lé ní 400 tèmi máa ń ṣe. Àmọ́ bá gbára rẹ̀ bá ṣe pọ̀ tó lówó ṣe pọ̀ tó. Ìkan sì tún wá ń bẹ tá a tún lè ṣe o. Bádìyẹ bá gbẹ̀yẹ́ pìpìpì, iye rẹ̀ ọ̀ṣọ́. Èyí tá a tún lè ṣe, bọ́ ọ bá lè rí ọmọ obìnrin tí ò tí ì mọkùnrin rárá, tí ìbálẹ̀ sì ń bẹ lára rẹ̀, bá a bá ti parí iṣẹ́ ìtàn, ọ wàá fi kàn lórí. Tó o bá ti fi kàn lórí, gbogbo ètò tó kù kó o yànda ẹ̀ fún wa, owó dé sí ọ lọ́wọ́ nù.
Ìyẹn á fẹ́ dà bàbá. Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká dúró lé lórí. Màá mọ bí màá ṣe wà.
Ọ̀rì o ti lówó, o ti lówó.
Màá rí. Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
Ẹ̀yìn ó fẹ́ kò géré làwọn ọmọ orí ilépo ọlọ́jà, àwọn gẹ́rẹ́ kàṣẹ làwọn ọmọ orí oníyọ̀, owó dénú.
Ẹ ṣé bàbá.
Tara ṣàṣà lọ rè wáyọ̀ wá, bó bá ti rí dé owó dénú.
Ẹ ṣé bàbá.
Ọgbọ́n máa yọ̀dà fún
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún mi o. Bó bá ṣe jẹ́ màá kàn sí i.
Ẹ̀wọ̀n mọ́mí, ẹ jẹ́ kí n máa lọ fúnra mi, má dẹ̀ drive.
Ó tutù, wàhálà ẹ̀ ti ń pọ̀ jù. Mo ti sọ fún ẹ, mo ní o máa dúró kárẹ̀ mọ́dé kó tó lọ school níbi kankan lọ.
Ẹ̀wọ̀n mọ́mí, ewu time náà, time ti lọ.
Time ti lọ, ẹ jẹ́ kí n drive fúnra mi nígbà tí kì í ṣe pé mi ò lè drive fúnra ra mi.
Ó better kó lọ sí yàrá ẹ̀. Tárẹ̀mọ bá ti wọlé dé, màá ránṣẹ́ sí ẹ.
Mi ò ṣe máa lọ sí school sára mi bá dé.
Kí ni ìṣe ẹ́? Kí má bínú kí ni? Ó mọ̀ pé máa gbọ́mọ lọ sí school ni. Àbí kí má bínú òṣìwò ló bá mi sọ? Ìwọ náà wo time now.
Ẹ mummy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ara ọmọ yín ló yá.
Ẹgbẹ́ lọ sáwọn. Ọmọ ẹ wo? Ọmọ tèmi ló wà lórí ìdúró yìí.
Ẹ bọ̀ ṣe mọ̀ pé nǹkan tèmi bá ní ẹ̀yin náà lẹ́yìn.
Ṣé mi ò mọ iye ọmọ tí mo bí ni? Wo, jẹ́ kí n sọ fún ẹ o, ó ti ń dojoojúmọ́ fún Àrẹ̀mú. Tó bá mọ̀ pé o sì níṣẹ́ ẹ ṣe, ìṣe ni kò behave dáadáa, mò ń sọ fún ẹ, mò ń kìlọ̀ fún ẹ. Tó bá di pé kò gba salary, wàá máa rìn déédéé. Tó bá ti gba salary ẹ tán, nǹkan tó bá wọn ló máa ṣe. Bọ́mọ ò sick lénìí, ìyá ìyàwó ẹ̀ á kú, bàbá bàbá ẹ̀ á kú. Kò jẹ́ kí lè kó jẹ́ the last time tí tó máa tún wá bá mi dọ̀dọ̀ kúdọ̀ wò. Wọ́n ọmọ nìyí, ó ti late fún school. Ṣáà kó rẹ kó kúrò wájú mi jàre. Nonsense.
Ẹjọ́ ni kò ṣe nítorí mọ́mí ò fẹ́ kí n máa dá jáde.
Màmá ẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta mọ̀.
Àwọn ọmọ mi tó ṣọ̀ ṣé wàá pa àwọn ọmọ tèmi.
Àwọn ìyẹn mọ́ mi. Ah, ọ̀kan mà. Lóga.
Ṣé wà pa?
Ìwọ tiẹ̀ kó máa dán all the time.
Ẹ̀yin náà lè kọ́ mi mọ́ mi tí ìwà dán dání fẹ́ jọ.
Kó máa bling bling.
Mo lè yà oṣù mọ́ mi ọ̀rẹ́ mi mo fi dán.
Ẹ̀hẹ́n.
Màmá ẹ̀, ṣé ní títẹ́lẹ̀ yẹn mi ò kó yẹn jẹ ọ́, ṣé lọ́wọ́ tí mo wà yìí? Èèyàn méjì lèmi fẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ kan náà, mo jẹ́rìí yín.
Ọlọ́run
I love you, baby. I love you, baby.
Èmi nìyẹn o.
Ẹ wo, wá wá farabalẹ̀, má wọrí. Sórí ibi tó ń lọ lọ́tẹ̀ yìí, special assignment ni wọ́n. Àgbàlagbà lónítọ̀hún,
Mi sá tó bá ti rí.
senator ni. So mi ò ní fẹ́ kó gbó jìgìjìgì jù.
Okay.
Àmọ́ kó gbádùn ara ẹ̀ so that a lè sọṣù dáadáa.
Yéè màmá ẹ̀ mi níyà ọ̀jẹ̀.
Màmá ẹ̀mí kọ́ ẹ ṣáàmù ẹ mọ àwọn tẹ̀sí mi o. Charity this time around, ọmọ tó ga, 7 feet, tó ga tí ó wọ̀, ọmọ lèmi fẹ́ o.
Má worry, má worry. Sórí ẹni tí wọ́n lọ bá lọ́tẹ̀ yìí, businessman ni. Mo mọ̀ pé irú àwọn types tó máa ń like ni. Mi ò fẹ́ kó débẹ̀ kó lọ máa fall in love yẹ̀yẹ́ kan o.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sínú diary mi. Mo kàn máa ń like àti ṣe mọ̀ kí n máa pọ́n nǹkan tí bá fẹ́ jẹ lé ẹ ṣáà wọ̀.
Torí wo ẹni tó bá lọ last week náà, ó lóun gbádùn ìbàjẹ́. So repeat ni tó ti yẹ. So bó ṣe jẹ́ nìyẹn, mi ò lè ní fẹ́ kẹ́ bára yín jẹ́.
Okay ma.
Sọ̀rọ̀ mi yé yín, kẹ́ play game mi bẹ́ẹ̀ ṣe máa ń play tẹ́lẹ̀, and that will just be it.
Ah, màmá ẹ̀ má wọ̀.
Kẹ́ wá fọkàn ara yín balẹ̀ nítorí pé owó tọ̀tẹ̀ yìí.
Ah, màmá ẹ̀ ó jáde ní ọ̀pá ara gbogbo àwọn ọba. Ah, ó wà ní tẹ́lẹ̀ náà wò ó tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀ business man ni. Ah, short, I enjoy it. Ah, máa ṣe é ní ẹ̀rọ lé.
Bẹ́ẹ̀ tiẹ̀. Ìwọ
Ẹ̀yin máa gbádùn mi ẹ̀kọ́ ọmọ tẹ ní.
Ó láti owó tiẹ̀.
Màmá tí kò ní máa yá àgbà wọn nìkan.
Ẹ wá wọ̀, máa fún yín details later. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ kẹ́ mọ iṣẹ́ tẹ́ máa ṣe this week.
Hello? Ah. Báwo ló ṣe rí? Ní kò wọlé, ní kò wọlé. Ah, hello. How are you? Sit down. Aha. Apẹ̀lẹ́. So how can we help you?
Èmi ní Ṣaléwá tí mo pè é ní àná.
Mo need àwọn electronics.
Oh, I'm very sorry. Má bínú, ṣe mo kúrò fóònù láti sọ̀rọ̀? I'm sorry. Láti wà láti sọ̀rọ̀ yẹn tán ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí gbogbo nǹkan tí ẹlẹ́fẹ́ yẹn. Mo ti ṣe ìṣirò ẹ̀ pátápátá. Sọ pé ẹ sọ wípé ẹ fẹ́ LCD méje, plasma méje, then àwọn machine yẹn 11.
Yeah.
A dẹ̀ sọ pé total is ₦50 million, àbí? Ẹ dẹ̀ sọ pé ẹ máa fi dọ́là sanwó, àbí? Mo dẹ̀ ní equivalent ẹ̀ is 100 to $1, tó nígbà tí mo pe mọ́là mi tó fún mi nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? So ọwọ́ yín ló kù sí báyìí o. Owó tó ti ready.
Everything wà okay. Everything wà níbí. But actually, à ń fi náírà sanwó ní company wa.
Ẹ sọ bẹ́ẹ̀.
Dollars la máa fi sanwó. But for the money, ó ti wà ready. Ó ti wà ready.
So owó lè ṣé mo lè ṣí? Ah, this is very good. Èmi ti rí, ó ti yé mi, ṣùgbọ́n màá pé accountant wọn sí àwọn àti secretary mi àtẹ̀yìn ẹ̀jọ̀ lọ sí ibi tí counting machine wa wà. Ẹ̀ kà dáadáa, tẹ́ bá kà ẹ̀ padà wá, so màá lè sign invoice yẹn, màá fún yín ní receipt àwa ní tiwa lọ́dọ̀ tiwa tó ti yé yín. Tọ́jà bá ti ready, I mean tó bá ti ready, ọjà ti ready nìyẹn. So but ẹ máa fún mi ní time bíi 2 days ká tó deliver, torí àwọn ọjà kan wà tí mo fẹ́ la fẹ́ kó pọ̀ mọ́ aga LCD yẹn tó ti yé tí sì ní ẹ̀bà tó máa mo assure yín pé by tomorrow, next tomorrow, are ready. Ṣé ẹ fẹ́ kí a wá deliver àwọn electronics ẹ̀ fún yín ni, àbí ẹ máa wá kó fún ara yín?
Ó máa pay kẹ́ bá wa kó wá sí company wa.
Ká kó wá fún yín. Aha. So ó ti di ṣíṣe nìyẹn. So a máa wá deliver fún yín ni. Ẹ fún wa ní àdírẹ́sì so that ká lè mọ ibi tí a máa deliver sí.
No problem. Ní complimentary card ní ìgbà. Case tó bá fẹ́ wá.
Okay, káàdì ni.
Yeah.
All right, number 61, Cemetery Venture. Okay, ó ti di ṣíṣe nìyẹn. All right, màá make sure pé a deliver sí Tòyìn. Ohun tó bá ti yá ni kò kí n pẹ́ mọ́, abẹ́fọ̀. So ẹ jẹ́ n pé secretary. Zainab, má bọ̀, ẹ má bọ̀. Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, tó bá ti yá kò pẹ́ mọ́, so ká bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Zainab, wọ́n àti àǹtí. Ẹ máa lọ bá accountant. Owó ló wà ní by dollars ni, sọ̀rọ̀ mi yẹ. So ẹ máa kà ẹ kà dáadáa.
Ọkọ̀ kò sí
Ṣe invoice. Ìbí náà máa tó àtúkà o, but in the interim ẹ kà ó ṣe invoice.
Okay, sir.
Gbogbo yín tún padà wá bá mi níbí báyìí. A lè mọ bá ṣe máa fún wọn ní receipt. Ṣe ti gbọ́? Dollars. Canada ni o. So èmi gan máa ṣe recount later. But ẹ lọ kà náà káwọn náà wà lẹ́kàn fojú wọn rí. Ẹ lọ jọ ẹ lọ. Ẹ bá padà dé àwọn bá ṣe máa. Ẹ ṣe, thank you very much. Thank you very very much.
Nǹkan kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Mummy, kí ló dé tó fi jẹ́ pé tí mo bá fẹ́ lọ sí school àbí mo fẹ́ lọ ra nǹkan, ẹ máa yèèyàn tì mí ni, ẹ fẹ́ rí mi pẹ̀lú ọkùnrin kí n tó yìí kí n má tiẹ̀ ní boyfriend rárá, mummy?
Sórí, my dear, Ọmọdé ní í ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ò ní béèrè ìbéèrè tó béèrè. Ṣùgbọ́n èmi ò fẹ́ kó sọ́fà rárá, mi ò fẹ́ kí ìyà jẹ, mi ò fẹ́ kí nǹkan kan ṣe, nítorí ẹ̀ ni mo ṣe ń ṣe gbogbo wàhálà tí mò ń ṣe. Gbogbo èyí tí mò ń ṣe kì í ṣe pé bóyá mo fẹ́ high or anything. But èmi fẹ́ kójú ti àwọn èèyàn bàbá ẹ̀. Nítorí pé àtìgbà tí bàbá ẹ̀ ti kú, kò sẹ́ni tó bojú wẹ̀yìn. Èmi wá fẹ́ fi yé wọn pé nǹkan tí ọkùnrin lè ṣe, obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Pé ọmọ kan ṣoṣo tọ́lọ́run fi dá mi lọ́lá yìí, ìyà ò ní jẹ́, màá dẹ̀ dojú tì wọ́n. Ó dẹ̀ dá mi lójú pé ojú máa tì wọ́n. Ṣó wá rí ju gbogbo ẹ̀ lọ o? Ọjọ́ ìgbéyàwó ẹ̀yìn, ọkọ tó bá fẹ́, ó máa mú aṣọ funfun dání báyìí. Á mú wọlé tiẹ̀, á dẹ̀ mú aṣọ funfun yẹn padà. Gbogbo àwọn tó bá wà lórí ìjókòó pọ́n mọ̀ pé ó bá ẹ lé. Déédéé ló bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ò yé. Ṣó wá o ti understand ibi tí mò ń lọ?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ìyẹn wá bàjẹ́? Nǹkan tí mo fẹ́ nìyẹn, mi ò fẹ́ kó rìnrìn ránù.
Mummy, tẹ́lẹ̀ mo máa ń rò pé bóyá ẹ̀ ń punish mi ni.
Rárá o.
Ẹ ṣé gan ma.
It's all right, darling.
Ẹ pẹ́ fún mi o.
It's all right, darling.
Ẹ bọ̀ mummy, ẹ má bínú, kókó kankan tí mo fẹ́ bèrè lọ́wọ́ yín.
Ẹ̀ǹdẹ̀
Ẹ má bínú mummy.
ọ̀dà mò ń gbọ́.
Mummy, mo notice pé ẹ máa ń kó àwọn ladies mọ́ra, àwọn most especially àwọn tó bá ti fine. Then mo notice pé ẹ máa fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó. Kí ló dé?
Ẹ́ tutù lẹ́nu ẹ sí mi pẹ̀lú gbogbo ìyà tí mò ń jẹ, pẹ̀lú gbogbo bí n ṣe ń fo orí fi root everything nítorí tiẹ̀, ìwọ lanu gbàgà, òun sọ fún mi pé mi káwọn ọmọ ọlọ́mọ fi ṣiṣẹ́ aṣẹ́wó, àbí bẹ́ẹ̀ kọ́? Ah! Ó mà ṣe o. Torí ọ̀jàjà ọjà níta ní ìjà lẹ́ńkùlé ọ̀hún ní ìwọ ọmọ tí mo bí, ó lẹ́nu gbàgà, ó wá ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí èmi. Tó bá jẹ́ pé ará àta ló sọrú ẹ̀, máa mọ nǹkan tí máa ṣe fónítàn, máa fi mú onítọ̀hún dánrin, òun náà gbà pé ẹ̀ẹ́n òun tẹ ìrù ọká. Wo, jẹ́ kí n sọ fún ẹ o, àwọn girls tó ń rí yẹn, mi ò fi wọ́n ṣiṣẹ́ aṣẹ́wó, wọ́n ń jámájámá ni. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n wà hard working, bíi pé kán rí nǹkan kán rà ká tún tà, kí contract wà ká já gbogbo ẹ̀ pọ̀ ká ṣe, òní mo fi ń rówó. So kí ló mí pé bóyá mò ń fún àwọn ọmọ ọlọ́mọ ṣù? Má jẹ́ kí n tún gbọ́ irú ẹ̀ lẹ́nu ẹ̀ mọ́ láyé. Sọ̀rọ̀ mi yé ẹ, má tún bá mi sọ mọ́. Kò tiẹ̀ ń ṣèwọ ló yẹ kó sọ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu.
Mọ́mì, mọ́mì, ṣé wọ́n ń bínú lọ ni? Mọ́mì, mọ́mì.
Cemetery venture.
Ẹ dákun, ta lè béèrè o?
Please, cemetery venture ni mò ń wá. Mo rí signboard níbẹ̀ yẹn. Mo kàn rí cemetery but mi ò rí venture, but I'm sure bóyá right place ni mo wà tó dẹ̀ mo ṣe ń wá káàkiri, but ibi tí mo wá kò ń ṣe bó ṣe yẹ kó rí rèé, you understand me? But address rèé, ó tún jọra wọn, so kò yé mi.
Ẹ àmọ́ sẹ́mẹ́tìrì ò pé méjì àyìn, sẹ́mẹ́tìrì kan ṣoṣo ta ní àyìn. Ẹ dákun, ẹjọ́, ta lè béèrè?
Customer mi kan ló máa ń wá sọ́dọ̀ wa, ó dẹ̀ ti kówó fún wa, a fẹ́ deliver ẹrù fún ẹ, so òun ni mò ń wá. Orúkọ ẹ̀ Ṣaléwá, ó dẹ̀ dé cemetery venture ní company òun.
Ẹ ṣé ẹ wá yí ẹ̀yìn sáré wá yẹn padà ni?
Ah no, nǹkan tí mi sọ ni pé ẹni tí mo wá wá yẹn, mo mọ̀ pé gbà yóò lè jẹ́ company, of course,
But bóyá ọ̀nà kan wà tó link down sí cemetery venture tó fún mi yìí ni mo ṣe ń béèrè bóyá máa jú ibì kan fún mi tí máa gbà, because bí mo ṣe ń wo eléyìí, address yóò ṣe bí táwọn òkú ń sùn sí. You understand me? So please, I'm kind of confused now. If you can help me, because ẹrù ló wà ń bẹ̀ yẹn sìn and I have to deliver to the woman.
Ẹ̀ẹ́, ara ẹ̀yin alákọ̀wé tá a máa ń jí òkú wà ń bí lélẹ́yìí. Ẹ̀yin Adio.
Dàrúkẹ̀ kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Adio, Adio.
Excuse me.
Adio, Adio. Olórí burúkú ọmọ àlè.
Níbẹ̀yàn ni ó yọ lọ́hùn. Tẹ bá gbálẹ̀ báyìí, gbogbo ìdọ̀tí ni wọ́n tún dà sílẹ̀, sàṣẹ́ ni wọ́n tún ya kalẹ̀. Ẹ̀ wò, ọmọ ẹ̀dá kan ló mu sìkèrì yìí o, sìkèrì àti bisikì tó má ti ń jẹ́ báyìí, tẹ́ bá tọrọ wọn ò ní fún mi. Òun náà dà sílẹ̀ yìí, ojoojúmọ́ ilẹ̀ gbígbá ni. Ọlọ́run ya búdù mi lẹ́kọ̀ọ́. Je sais que un bon jour je vais quitter dans ma lait là, suis prête à Dieu. Ah, ojoojúmọ́ èèyàn ló mu sìkèrì yìí ló sọ sílẹ̀ o. Ẹ wo bisikíìtì, tẹ́ bá sì tọrọ lọ́dọ̀ wọn, wọn ò ní fún mi.
Màmá Bíjà, Màmá Bíjà.
Ọlọ́run ya Mon secrétaire.
Ẹ pẹ̀lẹ́.
On dit quoi, ça va?
Àwọn èdè tẹ̀sán yóò yé mi, kí lẹ̀ ń sọ?
Òní mo ti wá ń bá yín sọ French ní tẹ́tí wá fakọ sí lónìí.
Ça va yẹn ló yé mi. Ça va bien, merci. Àbí?
Ẹ ti gbọ́ gbogbo ẹ̀, tẹ́ ti gbọ́ gbogbo èdè.
Ẹ ṣé gan. Ọ̀gá
Nísìnyí náà ni wọ́n wọlé.
Chief, nǹkan ṣẹlẹ̀ sí mi lánàá kan náà le jù, but àná yẹn nípínlẹ̀ tíṣu ni mo ṣe wá bá yín, but mi ì sùn mọ́jú o, torí mi ìrírú ẹ̀rí sà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rántí ọmọ àǹtí tí mo ní ó gbé tó wá rajà lọ́dọ̀ wa, 50 million mo lọ deliver fún lánàá, but níjọ́ tí ata jẹ tata tajà yẹn, níṣe ni ó fún mi ní káàdì ẹ̀, cemetery venture. Mo dẹ̀ débẹ̀ gangan torí mo rí signboard ẹ̀, mo dẹ̀ bọ́bẹ̀, ṣe ni mo rí burial ground.
Burial ground.
Wọ́n ní bóyá ọ̀nà yẹn, ọ̀nà burial ground, ó tẹ̀yà mi pé ah, báwo lè ṣe máa gbé àdúgbò burial ground lọ́rùn kúnrin kan bá ní pé gbogbo ń lọ. Mo ní mo dẹ̀ fi káàdì hàn, ṣé ló pariwo mi pé mo fẹ́ jí òkú, mo lé mi. Ọjà yẹn ó wà nínú mọ́tò dìsí bá ṣe sọ̀rọ̀ yìí o, torí mi ìrí obìnrin náà. Ó yà mí lẹ́nu, kò tẹ́tí ẹ̀sà kò tí yé mi dìsí. Mo ní abẹ́lẹ̀ àbí kò yé mi o.
Manager, ìjọ òun fẹ́ gbọ̀ngàn náà? You see, gbogbo díẹ̀díẹ̀ tó ń ṣe yìí, mi láìkẹ́ rárá. Èèyàn gbé 20 million wá kóun fẹ́ rajà, ẹ̀dẹ̀ ti yẹ sọ́n sí bank, ẹ gbọ́jà lọ cemetery lẹ ti bá. Nígbà tó ń fún ẹ ní business card yẹn, ó yẹ kó ti mọ̀ wípé n tó ń kọ sórí káàdì yìí ò nítumọ̀, cemetery venture. Ó mọ̀ wípé àá ìsà òkú ló ń jẹ́ bẹ́ẹ̀, ìsà òkú ló ń jẹ́ cemetery.
Ọ̀gá, ń jọ́ tọ́kùnrin yẹn dé, ṣe pé bí oṣù kan àti ìtajà tó tó yẹn, ọjà yẹn ti kó sí mi ní bí mo ṣe dẹ́jọ́. I was very excited pé ah, àtàlẹ́ ni ìyẹn nìkan ni ó jẹ́ nǹkan tí ó ṣe kíní fún mi. So mi ò tiẹ̀ rò ó, mi tiẹ̀ orúkọ tí mo rí, mi tiẹ̀ rò orúkọ ẹ̀gbọ́n mi ìrántí mọ́, àfi káàdì ni ó wà lọ́wọ́ mi. So mo tún wà too excited jù níjọ́ yẹn, jọ́ tí mo tó wá rajà lọ́wọ́ wa, so kò jẹ́ kí n mọ̀ torí wọ́n bá ti máa wọlé, ah, cemetery bí tó ń sòkú sí ní lóòótọ́.
Ah ah, ṣé ẹ fẹ́ kó bá mi ni? Jẹ́jẹ́ mi ni mo ń ṣe business mi ò, jẹ́jẹ́ mi dẹ̀ ni mo lọ. Why on earth lẹ fẹ́ kó bá mi? My God. Anyway, mo nǹkan tí màá ṣe, màá lọ withdraw owó yẹn fúnra mi, màá kó lọ fọlọ́pàá. Mi ní jẹ́ kán fi tí nǹkan kó bá mi. Kò gẹ́rà kúrò mi.
Ẹ má bínú sir, I'm sorry.
Monkey. Wọ́n ní èèyàn wèrè ẹ ló ń bóyún.
Nígbà tó wọ́n ti gbálẹ̀ yìí mọ́tò, ìsìn ni màdámù tó àwọn tó mọ̀ pariwo. Ah ah, secrétaire, secrétaire, ṣe bá wọn. Secrétaire.
A ní mi ò sí ní mood rárá, mi ò sí ní mood rárá.
Ó ga ẹni tá a jọ sọ̀rọ̀ tán ní ìsìn, ó ti yá ń ṣe bí alágànná.
Hello, Àṣejì.
Bling bling baby. Ṣé o wà pa? Ẹ̀yin mélòó lẹ wà bẹ́ẹ̀? Má worry, má worry, ìwọ ṣáà listen and listen good. Sórí ìgbà tí mo lọ sí báǹkì lénìí, mo eavesdrop ibi tí bàbá olówó kan tó ti ń gba owó. Ìgbà tó kúrò ńbẹ̀ tó jáde síta, mo sáré ṣe àwọn investigation kan later, but that notwithstanding, iṣẹ́ tí mo fẹ́ kẹ́ ṣe ni wípé má nìyẹn, mò ń gbọ́ tó ń pe àwọn kan kó máa wà ní Hilltop Hotel. Ó ṣàmọ̀bẹ̀ ẹ̀ Hilltop Hotel lálẹ́ yìí for 8 o'clock. Mo fẹ́ kẹ́tì ẹ̀ ti débẹ̀ before then. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé kẹ́ lọ check in sí hotel yẹn right away. Kẹ́yìn náà wá bẹ̀rẹ̀ investigation, máa text orúkọ máa yẹn sí yín. But that notwithstanding, room 8 wọ́n ti book fún. Mo fẹ́ kẹ́ parí iṣẹ́. Ṣé rí, wọ́n sọ fún mi pé he is in billions. Ṣọ́rọ̀ mi yé? Mo trust ẹ. Mo fẹ́ kẹ́ máa gbé owó yẹn wá bá mi níbà. Hey, I trust you. That's my baby. That's my girl. Tí ẹni hitch bá wà, kẹ́ pè mí o. Màá mọ bí n ṣe máa tó gbogbo ẹ̀. But it's a smooth, easy job. Ṣé ni pé kò sí stress, kò sí wàhálà? Bá wàhálà job ni. Kẹ́kọ̀ọ́ wọlé sí lára. Kẹ́ gba nǹkan tẹ́ máa gbà lọ́wọ́ ẹ̀, kẹ́ dẹ̀ máa gbé bọ̀ bí straight. Ṣọ́rọ̀ mi yé? Mo trust you. That's my girl. Bye then.
Wo Bándélé, sórí ẹ̀yin ẹ máa ṣèlú òyìnbó yín lọ, ẹ jẹ́ kí mi wà bí mo wà òkè. Ẹ má lẹ́ǹ wulẹ̀ wá fún holiday kankan. No, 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 no. Ok, èmi máa travel wá báyìí London. Àbúrò ẹ̀ ń kọ́, ṣàlàfíà ló wà? Àbúrò obìnrin náà kọ́, ṣó náà wà dáadáa? Ṣé ẹ̀ ní problem? Ṣé ẹ̀ ní problem owó ẹ̀ ní kankan? Or ẹ stay put song. Ẹ ti gbọ́? Kẹ stay put. Alright, màá tún pè yín. Làbákẹ́, ah ah, irú owó ló gbé wá fún mi yìí? Mo sọ fún ẹ, mo ní ọdún kan ló ní tó máa fi bá mi ṣiṣẹ́, tó máa fi máa gbowó wá fún mi. Gbogbo ọdún kan tó lè bá wá yẹn, mo ní mi ò fẹ́ owó náírà. Owó tí mo ní kó máa gbé wá ní pounds, dollars, euro. Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ nìyẹn. Ó wá ń gbé náírà bọ̀ wá bá mi. Jẹ́ kí eléyìí kó jẹ́ the last one tó máa gbé wá. Ó ti gbọ́? Gbé sílẹ̀. Owó dé, ṣìkìṣìkì máa mi. Owó dé, ṣìkìṣìkì máa mi. Owó dé.
Ẹ̀yin babes mi.
Màmá. Màmá àlàyé.
Mama. Ẹ̀yin babes mi o.
Màmá nìyẹn.
Ṣé wà?
Àwa.
Mi ní ìyá òṣì. Ẹ máa fine sí. Ẹ ṣé ẹ enjoy ara yín? Mo ránṣẹ́ pé iṣẹ́ tó wà nílẹ̀ yìí, special assignment ni. Nítorí kì í ṣiṣẹ́ náírà rárá, iṣẹ́ dollars. Ṣé rí ìgbà tèmi àtàwọn tajọ́ ń bid ta wọ wàhálà yìí, mo ní láyé iṣẹ́ yìí ò gbọdọ̀ bọ́ lọ́wọ́ àwọn ọmọ tèmi. Bẹ́ẹ̀ ni, mo náwó gan nítorí dollars. Mo dẹ̀ jẹ́rìí àwọn ọmọ tí mo ní.
Nítorí pé ẹ fìgbà kan disappoint mi rí. Ṣé rí àwọn òyìnbó ló gbéṣẹ́ yìí wá? Àwọn eléyìí o. Another game mo fẹ́ máa play. Ṣé rí and àwọn tẹ máa bá play picture wọn lélẹ̀. Alọ́ọ̀lì pass it over. Ṣadé.
Àwọn dúró náà.
Mo rí pé ẹ ti serve mi tó. Ó dẹ̀ ti tó àsìkò tó yẹ kẹ́ gba òmìnira. Mi ò fẹ́ kó jẹ́ pé ẹ gbòmìnira, ẹ tún continue pẹ̀lú iṣẹ́ yìí. Mo fẹ́ kẹ́ jáwọ́ nínú ẹ̀. Kẹ́ live street life in the sense that ẹni bá fẹ́ ṣí boutique, kó ṣí proper boutique. Táwọn èèyàn tó bá sọ pé, "Ah, ta ní lélẹ̀?" wọ́n máa kí ajé kù ìjókòó ni. Ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ tẹ́ ti fara ṣe, ẹ ṣe lásán. Tẹ́ bá ti hit eléyìí just this once, you are made. I tell you.
Ṣé nígbà tí mi ti ẹ̀gbọ́n tán lẹ́ ń pè wá nǹkan kan, orí mi kọ́kọ́ dìde, mo ní kí ló wá pè pé ah, màmá yìí ti ń pè wá pé kí ló ń ṣẹlẹ̀. Ọ̀rẹ́ mi wá sọ fún mi pé ọ̀rọ̀ owó ni. Ṣé àpò mi láìpẹ́ owó gan-an?
Òun náà nìyẹn. Ṣé rí nǹkan tẹ́ máa play pẹ̀lú nìyẹn.
Mama, ajá lè ní rí nínú envelope.
Bẹ́ẹ̀ni, kí ló dé?
Ajá báwo? Ajá báwo?
Bóyá kẹlẹ̀ láyé wa o.
Èyí òun iṣẹ́ àwọn èyí òun iṣẹ́ ajá. They are puppies. Pets ni wọ́n. Èèyàn ò gbọ́dọ̀ miss eléyìí, it's a big time business. And more so, àwọn puppies yẹn, àwọn pets yẹn, mẹ́rin ni wọ́n. So máa fẹ́ kẹ́ wá èèyàn kan kúnra so that ẹ lè jẹ mẹ́rin. It's not big deal. Pàápàá jùlọ nǹkan tó tún jẹ́ kí n gbà á ni pé kì í ṣe the normal one. Àwọn ajá tó tóbi yẹn, àwọn eléyìí kéékèèké ni wọ́n, kí ni wọn ò lè ju báyìí lọ.
Mama mi ò bá lè ṣiṣẹ́.
Mo like nǹkan tẹ́ sọ yẹn, mọ́mà. Mọ̀ nǹkan tí mi rí bẹ̀ ni pé tí ìtẹ́yìn ti sọ pé bí a ká wá èèyàn kẹrin àbí ká ṣáà pé mẹ́rin kù. Ẹ ṣe jẹ́ kó mo ń jọ̀yàn.
Ẹ Lọlá, lẹ́nu ẹ̀, ọmọ tèmi, ìwọ Lọlá.
Tó ẹ̀ ń wọ́n mi sí i, tó ẹ̀ ń wọ́n mi sí i,
Ẹ ti gbà pé mi tí mo ti bí kì í hàn. Ẹ
Mama.
Ẹ wọ ọ̀rọ̀ yẹn náà yín náà ìdàrú rẹ̀. Wọ́n máa ìdàrú ẹ̀ dàrú. Ẹ kó sọ̀pọ̀ ọ̀tún wa, kò sí kan tó bá àti bẹ́ẹ̀.
Lọ́mọ tèmi kọ́.
Mọ́mì, ẹ má bínú sí wọn. Ẹ jẹ́ kí n tẹ̀lé wọn lọ. Ṣebí tí èèyàn bá ṣàlè jábàálẹ̀ mi, ajá ṣàlè jábàálẹ̀ mi.
Ejò fẹnu ṣẹ̀mú, ejò fẹnu ṣẹ̀mú, àkekèé fìrù díẹ̀ ṣòrùka, àkekèé fìrù díẹ̀ ṣòrùka. Bí ọfọrùnmìlà ńgbà bàbá fẹ́ lọ sọ́gbà wo àdáká, wọ́n ní kọ́rùnmìlà má lọ sọ́gbà wo àdáká, Ọ̀rúnmìlà ló wọ́n lọ sọ́gbà wo àdáká.
Bàbá.
Tètè àdúgbò Ọ̀rúnmìlà gbà.
Bàbá. Bàbá, torí ọ̀rọ̀
Kí ló dé tó ṣáré wọlé báyìí?
ọ̀rọ̀ gbogbo nǹkan ti dàrú o. Nǹkan ti dojúrú bí ẹsẹ̀ télọ̀ báyìí. Bàbá, eku ò ké bí eku mọ́ o. Ẹyẹ ò ké bí ẹyẹ lọ́dọ̀ mi mọ́ o. Ẹ ṣàánú mi o. Ṣé rí gbogbo tí wọ́n máa ń san sákàǹtì mi, wọn ò san sí mọ́. Gbogbo ọjà mi pátápátá mi tiẹ̀ wá rójú tù. Kò sójú owó, kò sérè, wọn tiẹ̀ wá rajà mọ́ rárá.
Wọ́n ti máa ń gbó wá fún mi, kò gbó wọn gbó wá fún mi tẹ́lẹ̀. Ẹ Ọlọ́run jẹ́ kójú tì mí o. Ẹni tó ti ń jẹ Ọlọ́run jẹ́ kó má ṣàìrí jẹ mọ́ o.
Ṣífù, ọ̀rọ̀ rẹ ò ní dojúrú. Àìkú kíkákó ní àìkọ̀pẹ̀ kákó yàn gbogbo náà tí wọ́n bá dálẹ̀ dẹyẹ gúnugún ìṣíwìnrin ọmọ ẹyẹ ni wọ́n fi sùn jẹ.
Àṣẹ, àṣẹ.
Ọ̀rọ̀ tí ò ní dojúrú. Àmọ́ ṣífù, ẹ̀yin náà kò kú. Ndò ní ìta sọ̀rọ̀, mo ní ẹ má gbàgbé o pé ẹ má kájọ́ pé nǹkan ètùtù ìgbàkúgbà làwọn irúnmọlẹ̀ lè béèrè nǹkan ètùtù. Dájú ṣáká n tó mú gbogbo ohun tó fẹ́ máa polúkúrúmuṣu máa polúkúrúmuṣu yìí, àwọn irúnmọlẹ̀ ti ṣe tán tí wọ́n gba nǹkan ètùtù nù.
Nǹkan ètùtù bàbá. Ó ti wá yá ju ìjọ́ wo la ṣe kíní iná ta máa mú àgbọn ètùtù.
Ṣé ẹ rí báwa ti máa kadún lọ́dọ̀ wa, àwọn irúnmọlẹ̀ yìí ka ọdún tiwọn bẹ́ẹ̀.
Ó yàtọ̀ sí wọ́n ṣe.
Èyí táwa náà pè lọ́dún kan tí í ṣe oṣù 12, àwọn irúnmọlẹ̀ wọ́n lè ka oṣù 3 kan lọ́dún kan ti pẹ́ nu.
Oṣù 3 ọdún kan.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà mọ bówó tí ya wọlé. Nǹkan ètùtù ilá sáré wá kíákíá látètè fi kókó gàjá.
Bàbá, ṣé tí mo bá ti rí nǹkan ètùtù kò sí wàhálà mọ́?
Gbogbo nǹkan tó padà bọ̀ sípò.
Bàbá, ẹ máa retí mi.
Ẹ má pẹ́, ẹ má pẹ́. Ọ̀rọ̀ nu báwọn èèyàn bá báyàn lọ́wọ́ wà bí bẹ́ẹ̀ bá ṣáájú fún wọn, bó abára bá dẹ̀ ná, ẹ máa ń gbàgbéra. Ṣe irú wọn ni àwọn àdúró yá máa kan oṣù 12 lọ́dún kan ni irú wọn lè ṣe bẹ́ẹ̀.
Àrẹ̀mú. Ṣé nǹkan tó dẹ̀ ń sọ yẹn ó dá ẹ lójú?
Chief, kì í ṣe wípé ó dá mi lójú nìkan, mo mọ̀ bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ bẹ́ẹ̀ ni. Ó nídìí tí mo fi ń béèrè bẹ́ẹ̀ o. Lóòótọ́ ọlọ́mọ yẹn kéré, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn ọmọ ọ̀sìn, ẹni tó bá fojú àná wò kù ni ẹ̀bọra bọ́ láṣọ o. Tó o bá tú ọ̀rọ̀ wọn désàlẹ̀ désàlẹ̀ dáadáa, wàá rí i pé nǹkan ń dánwò àgbàlagbà mi ò lè dán o. Kí ni àrídájú tó rí gan-an tó fi sọ pé ọmọ yẹn wà virgin?
Ok, ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí sọ. Ṣe rí ọmọ táwọn wòye sá, láti kékeré ni ìyá ẹ̀ ti gbà mí síṣẹ́. In fact, tí n bá rántí dáadáa, nígbà tó wà ní primary 4 ló ti gbà mí. Ìyá ẹ̀ dẹ̀ tó wá gba ẹnìkan tó dúró gẹ́gẹ́ bí PA fún. So láti ìgbà yẹn tí ọmọ yẹn fi wọ higher institution, èmi àti bọ̀bọ́ yẹn la máa ń tẹ̀lé ọmọ yẹn káàkiri. Bó bá fẹ́ wọnú yàrá kan báyìí, a máa tẹ̀lé wọbẹ̀ ni. Chief, virgin ni sir.
Virgin. All right. Tó bá sọ bẹ́ẹ̀ kò sí problem. Màá fún ẹ ní nǹkan kan sìn. Wàá lọ fi kàn níwájú orí.
Màá fi kan níwájú orí.
Tó bá fi kàn níwájú orí, àmì ara sọ èmi ń bí. Màá mọ̀ bóyá virgin ni, bóyá virgin kọ́. Gbogbo ohun tí mo kàn ń bi ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, mo fẹ́ rí àrídájú ni. O ti gbọ́? Màá wọlé, màá mú fún ẹ sìn.
Ẹ bọ̀ sà, nígbà tá a sọ̀rọ̀ lórí fóònù sà, ẹ sọ̀rọ̀ pé ẹ máa fún mi ní gbẹ̀mù kan kí n tó kú mi.
Ní ò ń ṣe problem. Èmi ò ń yẹ àdéhùn. Àfi tí èèyàn bá di àdéhùn fún mi. Mo sọ fún ẹ pé owó iṣẹ́ ₦2 million ni. Màá wọlé sìn, màá fún ẹ ní 1 million. Tó bá parí iṣẹ́, màá fún ẹ 1 million tó kù. Àmọ́ tí mo bá bá ọmọ yẹn pé kì í ṣe virgin, tẹ́tí ẹ lẹ̀ kó gbọ́ o. Alright. Tí mo wá bá ọmọ yẹn pé kì í ṣe virgin, Àrẹ̀mú, ikú lè rí ẹ̀ṣẹ̀ o.
Ikú?
Bẹ́ẹ̀ ni, fúnra mi báyìí ni màá pa ẹ́.
Fúnra ara yín?
Yeah. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó yé mi sà.
Ó yé ẹ, ó lè faramọ́ bẹ́ẹ̀.
Mo faramọ́ bẹ́ẹ̀ sà.
That's the news.
Báwo ni?
Bọ̀dá rẹ̀, ẹ̀yin náà ni mo ní pé kí wá bá ta àti Uncle James.
Ṣé wàá bá? Èmi náà ní kí wọ́n wẹ̀ nígbà tí wọ́n mi láwọn ti fẹ́ jáde.
Mo fẹ́ lọ sí Italy ní ebi ń pa mí.
Èédú, kí ló dé?
Èédú kẹ̀.
Ẹ ó jẹ bẹ́ẹ̀ ni, jẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé.
The way we dey today, my We got to the love one another, eh. Make gonna use on a hat before we go start to the kill ourselves, eh. You dey pain me, gaga, eh. Make gonna use on a hat, eh. You dey pain me, well, well, eh. Nigeria.
Hello.
Chairman, Chief.
Arẹ̀mú.
Ààrẹ ẹ̀bẹ̀ ni sà.
Báwo ni? Alpha.
Nǹkan tẹ́ ní kí n ṣe yẹn sà, mo ṣe, but ó ti pòórá.
Ó pòórá. That's good. Mo kí ẹ kú oríire. Sórí bó ṣe fi kàn án lórí tó pòórá yẹn, ó fi hàn pé virgin lọmọ yẹn. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá dàárọ̀ ọ̀la kó fóònù mi, màá sọ bí tó ti máa pàdé mi lálẹ́ ọ̀la. Okay? Thank you very much. Yes! Ẹ̀yin aláyé, mo dúpẹ́ o. Ẹni tó nílẹ̀, mo máa dúpẹ́ o. Ẹ jẹ́ kí tutù mi gbà lórí adé tutù. Eré báyìí ní tèmi torí eré lójú owó ni.
The way we be today, my brother, we got to the show love each other, eh. We no need kidnapping, eh. I don't tell on a
Hello, my great manager.
Yes, sir. Àlàáfíà ni, sir.
Ẹ kúṣẹ́.
No, bank manager ló pè mí, sir. Ó ní pé ẹnìkan sanwó sí account about ₦50 million.
Wọ́n san 50 million sí account mi. Orúkọ wo ni ẹni tó sanwó yẹn náà?
Mrs. Adetutu.
Adétutù, great business partner mi ni, mo mọ̀ dáadáa.
Mo ní kí n má dé pé bóyá mo ń bẹ́ ní sir, pé bóyá customer wa ní kọ́sẹ̀ èmi ò sí notice pé ẹnìkan kan sanwó sí account wa. Okay, sir. Ah, okay, sir. All right, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir.
Wow! Yes! Kó máa lọ bẹ́ẹ̀. Yeah, ó sì ṣe ń ṣẹlẹ̀ ní. Ó sì máa wọ́n máa sán títí lọ́jọ́ kú wọn ni kò ní sí àní àní.
Báyìí sà, bàbá ẹ̀ka sà, ẹ̀lẹ́ sà.
Ààrẹ báwo ni? Mo ti ń retí ẹ. Báwo ni?
Ẹ̀rù bà mí lánàá. Bí mo ṣe fi kàn án bọ́mọ yẹn ṣe pòórá báyìí, phone call yẹn ló fi mí lọ́kàn balẹ̀. Mo bá wò pé 1 million lọ rèé.
Kò yí ẹni ṣé o ṣe fi kan lórí tó pòórá yẹn, iṣẹ́ ti ṣe nìyẹn.
Ẹ dúpẹ́ lọ́wọ́.
Congratulations.
Ẹ ṣe gan sa. Ẹ chief, ẹ ti bí ₦1 million. 1 million.
Àrẹ̀mú gbà.
Inspector, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ẹ ti rókò Àrẹ̀mú. Ẹ sọ pé ẹ ti rókò Àrẹ̀mú. Ẹ ṣe ẹ wo ìyẹn kọ́ ló tiẹ̀ ní important sí mi báyìí. Bí ètò wà lọ́dọ̀ yín yẹn gangan. Ẹ pé kò sọ̀rọ̀. Ẹ wo, ẹ mọ àwọn techniques tẹ̀ ń lò ó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọlọ́mọ ni mò ń sọ yìí o, ó nìkan ni mo bí o. Àbí ètò ẹnu dáadáa, ètò bá tẹ bí èèyàn ẹnu dáadáa, ó máa jẹ́wọ́. Olúwa olóńtẹ̀lé káàkiri ìgbà tá a lẹ̀ ti rókò Àrẹ̀mú báyìí. Lálẹ́ ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ tó mo mọ̀ pé ìṣiṣẹ́ yín níṣẹ́, mo mọ̀ pé ìtra. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ó pé mo ti gbọ́, mo máa wà lé, máa wà létí kọ́ọ̀lù tẹ́lẹ̀ bá kọ́ wọ́, àbí kí kúkú wá jókòó sọ́dọ̀ yìí. Mo burú sá, ẹ ṣe owó dúpẹ́, ẹ ṣe. Olóòrùn ṣàánú mi o. Olúwa o. Hello, Inspector. Ẹ̀yin ta ẹ ti rọ́mọ mi.
Ó dẹ̀ mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀ sí i, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ bẹ̀.
Bàbá, àyà mi já. Ìpè pàjáwìrì gbáà ní ṣé ò sí?
Ṣífù yóò dà fún yín. Ọ̀rọ̀ tó bá gbàrúgànjọ́, ẹnìkan fojú mọmọ sọ. Ifá tó dá tó jẹ́ kí n ní kẹ́ ẹ fojú kàn mí wéréwéré, ẹsẹ̀ kò fún tí ò gbọ́dọ̀ mú babaláwo pẹ́lẹ́ tí ọpọ́n fa. Ẹ̀yìn àwọn aláṣekù ó jẹ́ ó ṣeé ṣe fún yín. Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, inú yín ó dùn. Ẹ̀yìn àwọn àpẹẹrẹ kan mo rí lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí tó dẹ́rù bà mí, tó jẹ́ pé mo gbọ́dọ̀ sáré sọ fún yín.
Ẹ ṣeun.
Àmọ́ ńgbà mo wá bi àwọn irúnmọlẹ̀ pé kí ni wọ́n ẹbọ, kí ni wọ́n ètùtù. Àwọn irúnmọlẹ̀ ní ọ̀lẹ́bọ, bẹ́ẹ̀ ni òsì létùtù. Ṣùgbọ́n kẹ́ ẹ máa ṣe gbogbo nǹkan ní mẹ̀lẹ́mẹ̀lẹ́, kẹ́ ẹ sì fura.
Ọkàn mi balẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ bàbá, mo ti gbọ́ ju bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. Ẹ̀yin náà nínú lọ́wọ́ tẹ máa ṣe fún mi. Màá máa fura, mo gbọ́ kìlọ̀ yín o. Ẹ̀yin náà wá jọ tó Ọlọ́run, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ mi kí nǹkan má bàa ṣe mí.
Ẹ tí ẹ wá ní tẹ́ ẹ ní tí ẹ sì ní daṣọ àgbà mọ́lẹ̀.
Àmín. Tójú ẹ má jẹ́ kó dúró tì mí o. Kọ́ má ní í ṣe bó ní bàbá kan ń bì kan. Bàbá yẹn ò sí láyé mọ́ ni Ọlọ́run ní pa mí pa yín fún mi báyìí.
Ojú ò ní tì í. Ó yẹ kójú ó tó oníṣègùn tọmọ rẹ̀ kú tó ń tàdó lọ́rùn. Ojú ò ní tì á, a ní tẹ́ṣọ àgbà mọ́lẹ̀, ẹnu wa ó dùn. Ẹ̀yìn tó bá wá di pé gbogbo nǹkan bá dí gágágá, tí wọ́n bá bí ọ̀pọ̀ kubi tó gbà, olórin kan tí wọ́n dà tó máa dá fún wọn ṣífù.
Náà ẹ ṣe o.
Ẹ pé ń ṣe àwò. Ọmọ sọ fún wọn pé ẹyẹ kì í pẹ́ ẹyẹ jẹ òwò, èèwọ̀ òrìṣà, ẹyẹ kì í pẹ́ ẹyẹ jẹ òwò, èèwọ̀ òrìṣà.
Ẹyẹ kì í pẹ́ ẹyẹ jẹ òwò, èèwọ̀ òrìṣà, ẹyẹ kì í pẹ́ ẹyẹ jẹ òwò, èèwọ̀ òrìṣà.
Pẹ́ ẹyẹ jẹ òwò,
Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún mi.
gbogbo ibikíbi tó o bá ti dárìn yìí, wọ́n ti mọ̀ pọ́mọ àgbà ní ọmọ òsì ní yọ lẹ́nu.
Ẹ ṣé bàbá.
Wọlé ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Kí n lè rówó náà, kí n lè fi tọ́jú ọmọ tèmi, kí n lè túlé ayé ọmọ tèmi ṣe. Ọmọ náà dà báyìí. Èèyàn bíi tèmi. Wá gbé ọmọ kan ṣoṣo tí mo ní. Ọmọ tí mo ti torí ẹ̀ fi jìyà. Tí mo fi dẹ́ṣẹ̀ sọ́lọ́run mi. Ah! Ọmọ náà dà wá báyìí. Ọmọ tèmi bó ṣe wọ́n. Ṣe sọ́lé ayé mi dànù. Mo bọ́lé ayé mi jẹ́, mo tún bálé ayé ọmọ mi jẹ́. Ah, Ọlọ́run. No. Ah.
My chief. My chief.
Máa pẹ́ padà, máa pẹ́ padà.
My chief.
Ẹbí.
My chief. My chief.
Ẹ ti di, ẹ jẹ́ rí, ẹ jẹ́ rí, ẹ jẹ́ rí, ẹ jẹ́ rí.
Ẹ dìde. My chief. Ẹ torí pé ẹ sọ fún mi pé ọjọ́ èní jẹ́ ọjọ́ kan pàtàkì nínú ìgbésí ayé yín àti wípé inú yín dùn lénìí.
Bẹ́ẹ̀ni.
Torí yẹn ló jẹ́ kí n jáde tí mo lọ fi lọ kó àwọn ẹja tútù yìí wá fún yín. Ẹ kò rí ẹ.
Ó ga. Ṣe ètò tẹ̀ yìí.
Iṣẹ́ ní bó ṣe rí.
Ó ga jù. Tó tẹ́ sísàlẹ̀ yìí ò dẹrùn. Lọ́nbọ̀ títí ẹ̀ ló wọ̀.
Bẹ́ẹ̀ni sá, iwájú sí wọn.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ayọ̀ mi kún lórúkọ ẹ̀.
Ayọ̀ mi kún, ayọ̀ mi dẹ̀kun lóòótọ́, wọ́n jókòó sí mi.
Ẹ wá rí òun sà. Mo rí i pé nígbà tí ẹ bá ń travel, tí ẹ bá wo àwọn peace tẹ máa ń yàbọ̀, mo rí i pé ẹ máa ń like láti jẹ́ kí àwọn tó bá funfun kó wọn wà lẹ́gbẹ̀ẹ́ yín. Nígbà tí mo wá rí òun, mo rí i pé òyìnbó Nàìjíríà lòun. Jẹ́ kán rí ẹ. Jọ pé báàgì yìí lẹ̀, báàgì lẹ̀, jẹ́ kán rí ẹ. Ṣe lóun.
Nǹkan kì í síbẹ̀, àyà yìí pọ̀, ó pọ̀ jù.
Ọ̀ṣẹ́ ní sà. My chief. Atọ́lá nílò òun jẹ́.
Atọ́lá ni, má bọ̀ kó wá tọ́lá ní lọ́dọ̀ mi.
That is it.
Wọ́n jókòó mi.
Kó rọ̀bọ̀.
Gẹ́gẹ́ kò lẹ́pa.
Kò lẹ́pa.
Òótọ́ ni.
Moderate ló wà
Ọmọ dá síbẹ̀. Bí ojú tẹni tó ń jẹ yìí pàápàá lọ. Ojú wa jù.
Ìbùkún Olúwa lórúkọ tó ń.
Ìbùkún Olúwa.
Bẹ́ẹ̀ni sà.
Wá jókòó tì mí.
My chief.
Wá gbé báàgì sílẹ̀ fún wa.
My chief. Ṣẹ́rí.
Jókòó sílẹ̀ tì mí báyìí.
My chief sir. My chief. Ṣé wá rí? Torí pé dókítà sọ fún mi wípé tí èèyàn bá ní ìbànújẹ́ ìṣẹ́jú 5, odidi ọdún 5 gbáko ló máa fi ní ìṣòro nínú àgọ́ ara ẹ̀. Ó tún wá sọ fún mi wípé tí inú èèyàn bá dùn fún ìṣẹ́jú kan péré, odidi ọdún 10 ni òfin ní ní àìsàn ní àgọ́ ara. Ìdí nìyẹn máa ń ṣe tí mo fi kọ́ àwọn ọmọ ìwà lọ́jọ́ tèmi.
Oh yes. Ìdùnnú ni fún ọ náà lọ́jọ́kọjọ́.
Ṣe sá.
Ọmọ.
Sá.
500,000 ti dúdú.
My God, my God, my God! Mighty!
Kí mo sọ fún ẹ?
God bless you to heaven, sir.
Lọ sí ìsàlẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Lọ máa ṣe fàájì. Tí máa fi parí pẹ̀lú wọn.
Ṣé ẹ̀yin ọmọ ẹ wo, mo fi dá yín lójú. Tẹ́ bá máa fi kúrò ní láàárọ̀ la ẹ ò tó ṣe mọ́. My chief sir. My chief sir.
Fẹ́ lè máa sọ fún mi o. Ẹ má kùnú o. Tí èèyàn bá kùnú lọ́dọ̀ mi, á lùsọ.
Kò sí problem.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, mo wà up to the task, kò tí ń tẹ̀lé fi mí ṣe, màá pa yín láyò. Yes, màá pa yín ní àti lórí màá ṣe, màá pa yín láyò. Yẹn ṣú ọ̀dà Amẹ́ríkà. Yes. Kakọ́ lọ wá wọn tá máa mú ná. Yeah. Ah, ah. Mo gbé, ọrùn mi ti wà.